Àjàmọ́ ò sáámi nítorí Ọlọ́run. Àti sán, àtomi, àtẹ̀jẹ̀, àti làákàyè, àtẹ̀ríkèríkè ara Ọlọ́run jọ máa lékún sí o. Wọlá àjọkọrin Ọlọ́run. Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Ayé ulama hadin.
علماء الدين سمعا لقولنا.
Gbogbo àwọn àfáà tá ń bẹ láyé, àtàjíṣe bí àfáà, àtúnlọ́kọ̀ àfáà, gbogbo ẹsẹ̀ ẹranko ó ti dàpọ̀ mọ́tẹ̀yàn. Gbogbo wa àṣà pèrè wa ní kíni àfáà.
علماء الدين سمعا لقولنا.
Ọ̀rọ̀ èmi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ, àmọ́ gbogbo wa ẹ dákun, ẹ já kíyèsíra wa. Samuel kauli náà, ọ̀rọ̀ tí bàbá Alájí àgbà tí wọ́n ń sọ fún wa látàní àtijọ́ ẹ̀ta, Samuel, ẹja gbọ́ ká lò ó. Ẹ̀gbọ́, ẹja gbọ́ ká lò ó. Sáyẹ̀sì alùkùn rọ́pòlì wàrà. Àwa la ń pera wa níyọ̀ ayé. Bàbá wa chairman, ọlọ́njà rí yín pẹ́. Ẹ ti ń bá bọ̀ látànádòní. Ẹ wọ́n rí wípé tí ń ṣẹlẹ̀ láyé yìí kò ṣẹlẹ̀ lánàá àtijẹ́ta. Ìgbà tí àwa tá ń bẹ ní ìsìn àtẹ̀lérí pa ẹ̀yìn tàná àti tìjẹ́ta mọ́. Àwọn fọ́ọ̀mù tiwa kò wá jó bá a mú mọ́. Ẹ gbọ́, hayatul insan yanqasim ila qismayn. Hayatul insan yanqasim ila qismayn. Láìfù tó mọ ènìyàn máa ń lò láyé méjì náà ni, méjì náà ni. Ó bá àwọn tàná, ó sì tún bá àwọn tòní. Bọ́ ọ bá wọ́n lo tàná tó bá dáa, tòní ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Ọmọ bó lọ́sẹ̀ sò ní tí òfin ní yín gẹ̀. Ayéwùlà máa dín.
علماء الدين سمعا لقولنا.
Sayesi alukum.
سيسألكم رب الورى يوم عشرة.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa, bá a bá ti gbá fèrè mú báyìí, ìtí ò ṣe déédéé ntí Ọlọ́run sọ yóò máa jáde. Báráyé bá sì ti gbọ́, àwọn táàkì ẹ̀ mú pé bóyá ọ̀rọ̀ gidi ni. Ọ̀rọ̀ gbogbo àfáà tá ń bẹ tá ń pẹ̀lú àwọn aláfáà, ọ̀rọ̀ wádà gẹ́gẹ́ bí kasáhìkù sayara, kasáhìk sayara, gẹ́gẹ́ bí dírẹ́fà tí ń dírẹ́fù mọ́tọ̀ ni. Sáàmà wípé gbogbo dìónà tó wà nínú mọ́tọ̀, tí dírẹ́fà bá ti wa mọ́tò dáadáa, gbogbo wa jọ ṣubú papọ̀ ni.
علماء الدين سمعا لقولنا.
Sàyẹ́sì alùkùn.
سيسألكم رب الورى يوم عسرة.
Ẹjẹ́ rántí wípé àtàwọn àtijọ́ tá ń dájẹ́, Ọlọ́run ó gbé wa dìde, yóò sì béèrè. Gbogbo àwọn tá a níjọ, tá a níjàmá, tá a nílé kéwú, tá a ń kírun fún wa, ẹja sọ̀ǹtàṣì àti ntàwí, torí pé wọ́n ń tẹ̀lé wa, wọ́n ń tẹ̀lé wa, bọ́sẹ̀ ń tẹ̀lé wa nì, bá a bá dẹrù wọn nù, Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa. Ìṣó.
عن الدين والإخوان الأرض كلها.
Ọ̀yá yìí.
وما سبب الباندي بغاتي.
Tìṣírí náà. Ee.
وما سبب الباندي بخاتي.
Nínú àkíyèsí ní èmi àtẹ̀yìn, ẹja jọ wò ó wò. Àwọn kankan ń bẹ tá a bá wò ó, ó fẹ́ tóbi 10. Bá a bá wá wáyé lákọ̀ọ́kọ́ náà, agbègbè tí ń dàrú, tí ń bàjẹ́, Méjì ni ẹ̀yin bàbá wa, bá a bá rápá àlàáfíà á sì rápọ̀ ọ̀tún. Wájú ló bàjẹ́ ìní tẹ̀yìn fi tẹ̀lé. Ara wájú tí ò bá ti tó dáa, gbogbo dídílé wọn náà tẹ̀lé. Bẹ́ẹ̀ bá wọ́n ní ìdílé kan ò dáa, ẹ béèrè lọ́wọ́ aṣáájú bẹ̀ bó ló ṣe.
عن الدين والإخوان الأرض كلها.
Àbábí Kabiri ń bọ̀.
سبب البنديت زرنا بحيرة.
Àbá ní nínú nǹkan 10 yìí, àkọ́kọ́ ń bẹ̀ náà ni wípé àtàwùnù, àtàwùnù, àánú ò sí mọ́. Bàbá wa, àánú ò sí mọ́. Nígbà tí baálé ilé ò ṣàánú àwọn ilé ilé tọ́lọ̀ ń ṣẹ́kù fún wọn, ẹ wá lọ́mọ inú ilé náà ò ní yabò mí lọ. Ẹ gbọ́, àtàwùnù, àánú ni ò sí mọ́. Ibi àánú ṣẹ́kù sí, ẹ rí i pé ètò bí ó mọ̀ tó dáadáa. Torí ni ó ga yóò fẹ́ ni lẹ́yìn náà dání. Tóun náà bá fà dání, èyí tí má túmọ̀ náà tó fẹ́ lómi. Ẹ wá náà wọ́n lé náà ń ga wọn wálẹ̀. Àkọ́kọ́ tó kọ́ kíyèsí àtàwọ̀nù, ẹja láàánú. Báànú bá ti wà, ìtọ́ ọmọ ọlọ́mọ bá fẹ́ jọ ìjọkújọ tó fẹ́ lọ ọ̀nà kọ́nà, á darí ẹ̀ padà. Bó bá fẹ́ wíwí kú wí, baálé ilé bá fẹ́ sọ, ọba fẹ́ sọ ọmọ lẹ́yìn lábùkù ní ìsìn pé bàbá ẹ dákẹ́, ẹ ṣàánú mi gbà tí àánú mẹ́ni, ẹ fi mí lẹ̀ jẹ́ máa wá tí wà. Ẹ̀yin náà ṣàánú ẹ. Ẹ wá ní kó má bàjọ́ mi lọ, yóò bá lọ. Ẹlẹ́ẹ̀kejì, torí ìjọba àkókò, òun náà ni ìfàsìlìsà àfọ̀bìkẹ́bí, àfi ká sọ ahọ́n wa, torí ahọ́n máa gbẹ̀yàn. Ìtọ́ sọ sọ, torí àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n mọ̀rọ̀ sọ ju tó ń sọ lọ. Wọ́n wá rìpíìtì ń tọ́ sọ ọwọ́ àníṣe mi náà sì ni mo sọ eléyìí. Ọ̀gbọ́n ani díìnì wal ikhwani mọ̀nsó.
عن الدين والإخوان الأرض كلها.
Istila ilẹ̀ mujtama là ń wí o.
وما سبب البنديت شرنا.
Bàbá wa chairman mason board, ọlọ́jà ni yín pẹ́. Àwùjọ akí màmá wa muallimatu ní sẹ́ńtà. Ìbá ti ṣàdúrà àwọn kan tó dé, akíyín púpọ̀. Ó kún ara àlàáfíà ló máa ṣe fún yín sí i. Àní díìnì wá ìhìwáni.
عن الدين والإخوان الأرض كلها. وما سبب البنديت صرنا بخيرة. وما سبب البنديت صرنا بخيرة.
Àbá Abdulkabir.
أنكم الله.
Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ìfàsọ̀ lisan. Ká sọ ahọ́n wa, ká sọ ń tà sọ àti ń tà wí. Torí bá ọba ti wíwí kú wí fáráyé, ìlara yóò tẹ́wọ́ gbà. Ah, bẹ́ẹ̀ bá ẹni ò dáa, ìbáfà lágbájá ló wí báyìí, ìbáfà lágbájá ló ní báyìí dáa. Ah, èyí tí wọ́n tún fẹ́ máa tì mí. Ah, ah, ìtí ò bá yí ọ, ẹ̀yin àgbàlagbà ẹlẹ́yìn dàgbà mọ̀ tí ó mọ̀. Ah, ìtọ́ ọ̀bá mọ̀ lọ bè lọ́dọ̀ wọn tó mọ̀ fásitì àlọ́ àlọ́ zikiri in kuntum la ta'lamun. Bọ́ ọ̀bá ti gbọ́ yé, ọ̀jú lọ, ìtọ́ ti mọ̀ lọ jù lọ, ìtọ́ ọ̀bá ti mọ̀ lọ béèrè. Wọ́n sì ti àwọn èèyàn sínú igbó, wọ́n sì tì wọ́n kòtò. Bọ́ bá dọ̀la wọ́n ṣépè mi ò bá ṣépè báyìí.
أيا علماء الدين وأهل قومنا سيسألكم رب الورى يوم أشرف.
Bàbá wa Dr. Abdulrafi Shit, àfa wa ọlọ́mọ àṣàlékún dáadáa fún wa.
أدام الله حياته. آمين.
Nígbà mo dọ́dọ̀ wọn lánàá, mo ní bàbá alájà àgbà, wọn ní a máa bọ̀ wá, wọn ní ah, wọn ní barakallahu fik. Ah, Ọlọ́run jọ sọ dáadáa. Gẹ́gẹ́ bí ọmọ tó lọ gbàyọ̀ǹda lọ́dọ̀ àfa rẹ̀, bàbá rẹ̀. Tá bàbá pè mí, ah, ni mo lọ. Ọlọ́run bá ṣe dáadáa fún wa.
آمين.
Ẹlẹ́kẹta, òun náà ní ìkìlásù níyà.
الله.
Ìkìlásù níyà. Ẹ jẹ́ kẹ́mi wó wà sincerity. Ẹ jẹ́ kẹ́mi wó mọ́. Ẹ̀mí wa tí ò mọ́ sínú ilé, sáwùjọ, sọ́dẹ̀dẹ̀, Òun ló jẹ́ wa máa sá fúnra wa. Ẹ gbọ́ bàbá wa, ẹlòmíín bẹ ní ìsìn àti tọwọ́ bọ inú oúnjẹ rẹ̀ nílé tọwọ́ bọ̀, torí pé kí nǹkan mi má bàa sẹ́yìn, toró ti lè fi nǹkan sísàlẹ̀ oúnjẹ ọ̀hún, yóò wá tọ̀ pé jájọ máa jẹ́ bọ́ọ̀ bá ṣe ń jẹ nǹkan míì ti sí ẹ́.
عن الدين والإخوان.
Ẹ̀yin àbá àtàjọjọ́ ọmọ ìyá ẹ̀dá kẹjá kíyèsí.
وما سبب البنديت شرنا بحيرتي.
Àbá wa Abdulkabir, ẹlẹ́ẹ̀kẹrin sẹ́ńtẹ̀lé mi. Àwọn èèyàn ti sùn. Bẹ́ẹ̀ bá sọ, ẹ bá pariwo ọlọ́ọ̀lẹ́ kan náà, ẹ bá pariwo ọlọ́ọ̀lẹ́ kan sí. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ìsìbát àtàwádùd. Àtàwádùd, ẹjá fìfẹ́ rinlẹ̀ láàrin ara wa. Ẹ gbọ́, ẹjá fìfẹ́ káfí rinlẹ̀, kọ́mọ ẹ̀gbọ́n kó fìfẹ́ rinlẹ̀ láàrin ọmọ àbúrò. Gbogbo tí a bá ní tí ètò yóò tó yóò ṣẹ́kù tífẹ́ bá jọ sopọ̀. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run ní sè kò ní jẹ́ sètánì ò jẹ wá lérè, torí gbogbo ibi tí bá ń dùn sètánì ní máa tọwọ́ bọ̀ bẹ́ẹ̀. Gbogbo tó sì mú ayé bàjẹ́ á ní díìnì wal ikhwani.
عن الدين والإخوان الأرض كلها وما سبب البنديت شرنا بخيرتي.
Òun náà nípa wípé gbogbo wa, ìfẹ́ yìí jìnnà, ó jìnnà. Kódà òréré ní kálukú wò ó, òréré. Bàbá wa lájẹ́ àgbà, ìfẹ́ tí wọ́n sopọ̀ láàrin gbogbo àwa tí ń jẹ́ àwọn ọmọ kéwà tó ọmọ ọmọ, torí èmi tí ń sọ̀rọ̀ yìí, hafidu minal hafad, hafidu minal hafad, ọmọ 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 Ọlọ́run lèmi, kí lèmi lọ́dọ̀ bàbá. Àmọ́ bàbá wa tá a bá á fìfẹ́ so wọ́n pọ̀, ó jẹ́ kí wọ́n máa tẹ̀léra wọn. Ìfẹ́ òní ò fẹ́ sílẹ̀ wa tò ní mọ́ o, ó jẹ́ ká máa jìnnà síra wa. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni taqwallah, ìbẹ̀rù Ọlọ́run kò sí mọ́, torí wípé tá a bá fojú wọnú ayé, pàápàá ìjọba ayé lónìí, a rí àwọn ọ̀nà bíi márùn kan tí ìbàjẹ́ ti wọbẹ̀. Ẹ gbọ́, mujtama fi Nàìjíríà hadha al-yawm, mujtama Nàìjíríà hadha al-yawm, alifasada fi, ìbàjẹ́ ti wọbẹ̀. Awalan aduwal, alifasada fi duwal. Orílẹ̀-èdè Nàìjíríà ìbàjẹ́ wà nú ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin àgbàlagbà ní kò sí bá ṣe tanlẹ̀ tanlẹ̀ tá a ní ṣe kíni, ẹ̀fẹ̀ níjì mi o, àá padà kàdọ̀tí mẹ́ o. Ẹ gbọ́, ìtọ́ dánìkan là ń wí. Bá a bá tanlẹ̀ tẹ́lẹ̀, àá rí ibi tí ìbàjẹ́ ti pọ̀ mẹ́. Òun ló jẹ́ ẹsẹ̀ Nàìjíríà ọmọ fi. Alifasada thani, alifasada akhlaq, àwọn ìwà níjọba Nàìjíríà lónìí, ìbàjẹ́ wà ń bẹ, ìbàjẹ́ wà ń bẹ. Àwọn rẹ̀ lòmíì, ìwé rẹ̀ ló gbé sẹ́rí tébù yìí o, ó sì qualify látàrí pé ká fi síbi sẹ́wọ̀n, àwa ẹ̀ change ẹ̀. Lábàjá ẹja gbé fún ẹja wọ̀n dànù ha erí sì sọ̀rọ̀ ràn jẹ. Anabi Muhammad, Yorùbá ni Muhammad dáadáa. Anabi ní Alimami Ibn Qayyim ló gbà wá, torí àwọn mi lè máa wádìí nísìn, àwọn òsì máa kéwù, wọ́n lè wọ́n ní ìmọ̀lótì ládìsí sádìsí ni ọ̀sán mọ̀ wípé Ibn Qayyim, Ibn Qayyim nísà máa gbàdìsí wa. Alimami Ibn Qayyim ó ní man arafa nafsahu ishtagala islahi an huyubi nas. Ẹ Yorùbá ní Muhammad dáadáa.
علماء الدين سمعا لقولنا.
Ọ̀yá yìí.
سيزالكم رب الورى يوم أسرتي.
Anabi ni man arafa nafsahu, bọ́ ọ bá ṣe mọ dédé ara rẹ tó.
Tó o fẹ́ káyé ara rẹ̀ ó bàjẹ́ àti tẹlòmíì. Ọ̀gbọ́ bẹ́ẹ̀ yẹn bá ti mọ dédé ara rẹ̀ pé ibi tóun kù sí ni. Ọ̀gbọ́ ẹlẹ́karùn-ún o, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìfúnṣà oyúbi nurse, ìfúnṣà oyúbi nurse, láì fi tèèyàn ní sọ káàkiri kò rántí ẹ̀. Ó jẹ́ káyé yìí kó máa bàjẹ́ sí, kò tó tó ṣe bọ̀rọ̀ mọ́. Ẹ wá láwùjọ ń bàjẹ́, ìtàwùjọ fi bàjẹ́ náà ni pé láì fi tẹlòmíì lọ ń lépa ọ̀wọ́ wa ta ni ó sábìyà ẹ̀ tí ò ní rùn. Ẹ gbọ́ bàbá wa, kò sẹ́ni tí ó sábìyà ẹ̀ tí ò ní rùn, bí ó ṣe mọ ní ó máa wò. Bọ́ bá dàbí irọ́, ìwọ náà sí abíyà rẹ kọ́ ọ̀wọ́ bóyá rùn àbí ò ní rùn. Bóòlù ọmọ ṣe tẹ́rì rẹ ò ní mi.
عن الدين والإخوان الأرض كلها وما سبب البنديت سرنا بخيرتي.
Alábìnrin mọ́ni arafa nafsahu, gbogbo ẹni ó bá mọ ibi tó ń kù sí, tó wọra rẹ̀ láàrin àwùjọ ayé, láàrin inú ilé, láàrin ọ̀dẹ̀dẹ̀, láàrin ìyàwó, láàrin ọmọ, láàrin ẹ̀gbọ́n, láàrin mọ̀lẹ́bí, pé àwa náà dáa tán, àwa náà kú bí kan ká mọ́lẹ́jì ara wa ní. Ẹlẹ́karùn-ún o, bọ́ ọba ti mọ́ra rẹ̀, ìṣtìgáàlì ìsìláìhà àfàbíkẹ́bí ìṣtìgáàlì ìsìláìhà, ìtọ́gbára lé ni pé bó ni ó ṣe dáa ni ọ̀níjó máa dàrú mọ́. Ẹ lágbájá náà, èmi náà dáa, jẹ́ mọ́lẹ́jì ẹ̀. Gbogbo àṣírí tó fẹ́ kó hàn kò ní hàn. Kò sẹ́ni tí ó dààmú tó dáa fún. Ah, ọwọ́ ni mo kàn jí ó kàn dáa fún mi ni. Gbogbo Ajíbọ́lá yóò kọ́ jẹ́ ni, Ọlárẹ̀wájú yóò kọ́ jẹ́ ni. Ẹ má bínú ẹ̀ tí máa ń jẹ́ bẹ́ẹ̀ o. À ń yóò kọ́ jẹ́ ni. Kò sẹ́ni òní pòrì ọ̀dẹ̀dẹ̀ ó tó kó tó mọ̀nà. Bí kálukú wa bá ṣe wà yìí, bọ́ ọba wa mọ̀ bẹ́ẹ̀, hane oyubi nurse, gbogbo láì fi téèyàn bá ṣe ọ̀kájú kò ń bẹ́ẹ̀, bó o la yóò ṣe dá lọ́wọ́ tiẹ̀ lọ́mọ lé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ó kù sẹ́jú 5. Ìwágò.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àbá àgàsí ha, èmi náà ń wágò. Mo mọ protocol, èmi náà ń wò. Ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ittaqullaha wa qulu qawlan sadida.
اتقوا الله وقولوا قولا سديدا.
Yuslih lakum a'malakum.
لكم أعمالكم.
Wa yaghfir lakum dhunubakum.
ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run pé àkíyèsí àmì àti ẹ lára bá a ṣe fẹ́ tó àwùjọ ṣe tá a fẹ́ táyé ṣe. Gbogbo wa làájọ táyé ṣe, ẹ ṣe àmì. Ọ̀sàmí ni ó dà, Ọlọ́run ò ní yẹ̀mí lẹ̀ kúrò níbi tí ẹni tí ó táyé ṣe. Bọ́ bá fẹ́ kọ́ lọ yọ ọ́ lẹ̀ mọ́ sàmí.
آمين.
Ọlọ́run ò ní já yóò bàjẹ́ lọ́wọ́ tèmi, torí báyé bá ń bàjẹ́, bá bá wà lọ wájú lẹ́yìn ibi tí wọ́n wá sínú. Ọlọ́run wọn ní gbogbo ẹja bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله وقولوا قولا سديدا.
Ọ̀rọ̀ tí ó dáa ní ẹja sọ. Mọ́rọ̀jọ́ táyé fún Kẹ́hìndé láburú, mọ́rọ̀jọ́ tàlàbá fún Dòwú láìdáa, mọ́rọ̀jọ́ ọmọ ẹ̀gbọ́n fún ọmọ àbúrò láburú, mọ́rọ̀jọ́ bàbá baálé fún ọmọ inú ilé láìdáa. Bọ́ ọba ti rò ó, ọ̀n táyé sínú. Bí ọmọ ẹlẹ́yìn bá rí bá bàbá lágbájá, ọba rí bàbá lágbájá nǹkan ṣe fún mi, ààyè tó kí ọmọ láyé, àà má ṣe bẹ́ẹ̀. Ó wá bẹ́ẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n yé ṣe bẹ́ẹ̀, dáadáa ni ó ṣe sí wọn, ìwọ́ tún sẹ́nu.
يصلح لكم أعمالكم.
Ọlọ́wọ́ ni yóò sì ní ilẹ̀kùn àmàlàkùn. Bẹ́ẹ̀ bá wá sọ dáadáa o, ẹ yóò sì lè asilẹ̀, yóò sì lè ìsìlẹ̀hàn, yóò sì lè àmàlàkùn. Ọ̀rọ̀ dáadáa tó ń sọ yóò máa mú iṣẹ́ rẹ tó fẹ́ yin gẹ̀, yóò máa tún sí. Ọba gbọ́lọ́ tóbi.
لكم ذنوبكم.
Wà mọ́.
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run ní bẹ́ẹ̀mi àti ẹ bá a bá ṣàtúnṣe ibi tó fẹ́ yin gẹ́ tá à ń tún ṣe tá àjọ bàjẹ́ òní fàkọ́dí fàáṣà. Ẹ̀rí pé lọ́dọ̀ àwọn àfẹ́ni lọ́gà kọ́dí tán bá ti fi sí nǹkan wọn lọ́dọ̀ wọn àtàkìkì nù, àbí àwọn àbáwá Ismail ibùdó ọ̀yà, àbí ẹ̀kọ́ ni àwọn àfáàwọ̀ àròsọ fi bẹ́ẹ̀ ń jòkó tàkìkì ni pé pàápàá fàáṣà ọ̀sẹ̀sẹ̀ fẹ́ jẹ́rìí kọ́ ọ ti jẹ́rìí ni. Ọlọ́run ti fún ọ ní sáì pé máa wọlé máa ra bá dáadáa. Gbogbo èmi àti ẹ bàbá wa ń tún ṣe ibi ẹlẹ́ẹ̀karùn yìí náà là á dúró. Dákun, èmi àti ẹ àjọ kù síbi tó pọ̀. Mọ̀ wípé abíyá àti ẹ náà ń rùn, ọ̀gbọ́n ń rùn, aṣọ tó dàbọ̀ kò jẹ́ kálukú náà máa mọ̀ pé ń rùn ni. Bọ́ ọ bá gbóòórùn ara rẹ̀, ó mọ̀ pé ń rùn, rúrùn tó ń rùn máa tún ṣe, máa wá tẹ́lómi náà sí. Ọ wá rí i pé ayé àtàyè àtàlìkì àmì àti ẹ̀yọ́ jọ da àní díìnì.
عن الدين.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nípa ìsìn.
والإخوان الأرض كلها.
Ilẹ̀ ilẹ̀ ayé ti ń dàrú yìí, ẹ dákun, ẹ jájọ tún sí.
وما سبب
Banditi sírí.
بحيرة.
Àbá ní kò dín tó mú ayé dàrú o, tó sì mú fìtínà ayé bá wa báyìí, àwọn sábàbù lè bandit. Àbá wa àlẹ́ agínà ẹ̀rí pé wọnú kéwù bàbá alájà àgbà náà ló kọ́ wa àlè bandit, àwọn bandit ni wà má sábàbù lè bandit. Àbá àgbẹ̀ ọlọ́tọ́ bí ti sírí náà sírí náà, ẹ̀rí pé sọ́ọ́rà yẹ sírù kínú fíìlì wọ́fàì sírí náà, àwa jẹ́ bìhàìráàtì ẹni tí ń dààmú báyìí lónìí. Bìhàìrà kìí ṣe khayra o, ee dákun kíyèsí o, kìí ṣe khairat, hàrọ̀ yẹ̀hírò, hàrọ̀ yẹ̀hírò ni.
وما سبب البنديت سرنا بحيرة.
Àbí. Gbogbo wa dààmú lónìí látara pé àtún àwùjọ ṣe. Bàbá wa, àwa là kò lè wájà níbi bàǹdìtì náà ni o, àwa là tó polóko wa mú. Èèyàn tí ó ń gbé èèyàn tán káyàn mọ́lé tán lọ lè dáná, èèyàn ní bẹ́ẹ̀ ń díẹ̀ tí ń sọ fún wa. Ẹ gbọ́ abáàlẹ̀ agínà, èèyàn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sírí nàbì hayrati, ìdààmú wa ń bá wa. Olówó tó jáde tó gbé mọ́tò tó ní ẹ̀ lọ́ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ ní ìsìn, mo ti fẹ́ débẹ̀ yẹn, mo wà ní yànnà kìíní báyìí. Ìgbà tí èdè bẹ̀rẹ̀ sí wọ́n ti kidnap ẹ̀. Ah, bó lọ́sẹ̀ mọ̀ kó jáde, èèyàn ní sọ fún wọn ló pé ó ti débẹ̀. Nítorí náà ọlọmọsá pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa wọ́n la wíbẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run. Àmọ́ kí n tó gbé báyìí kalẹ̀, ó kàn dùn mí pé àmọ́ mo ti sàdọ́ fún bàbá alájà àgbà náà nù. Abẹ́ Ọlọ́run àfàànù rẹ̀ bẹ́ẹ̀, àwọ̀ olóògo rẹ̀ àfi bẹ́ẹ̀. Ní ṣókí ká tó mọ̀ lọ́dọ̀ bàbá wa alájà àgbà, bàbá wa national missioner, ọlọ́jà rí i pé Ọlọ́run bá sàlékún àánú ẹ̀ fún yín, wọlé àjọkùnrin Ọlọ́run. Ní báyìí àwọn náà fẹ́ lálùbáríkà kálùbáríkà, àmọ́ ẹ̀yin àgbàlagbà ẹ má ní pòwe púpọ̀, torí wípé n ti ṣẹlẹ̀ láyé, ẹran tó gbé ẹ̀wà ní ó jẹ́ gbẹ̀gìrì ó sàn ní ń dayé láàmú. Ẹ gbọ́, dédé ẹ̀wà tó kúnkè yìí alábìsẹ̀ gbẹ̀gìrì kó kí, àmọ́ ń gbà tẹ́ran débẹ̀ tẹ́ran jẹ́ kú, gbẹ̀gìrì wá sàn. Ẹ wá láyé ń dàrú, àwọn tó wà ń di ibẹ̀ náà ní bàjẹ́. Nítorí náà bọ́wọ́ èkúté tèmi náà ṣe máa ₦5,000. Ẹ̀sìn bá kábàárà Ọlọ́run lẹ́ẹ̀kan náà.